Ẹ gbé wá, ẹ gbé wá, ẹ gbé wá. Wọ́n ní o láti alájà bá copyright báwo a sí lórí kínní.
Ṣé ó ti wọlé?
Ẹ àìrọ̀ wọn ti di ẹ̀jẹ̀ kọ́kọ́ dé káwọn tèmi dé kọ́ àwòlú kọ́ àwòlú fímọ Olúfimọ one time. Ẹ wo òtútù mú lọ́wọ́ náà bọ̀ n fẹ́ kó sí kẹ́rí yẹ́rí. Olúfimọ one time, ẹ gbé wọlé ní Washington DC. Olúfimọ bá mi kí wọ́n jẹ́ kó tiẹ̀ mọ̀ pé ó ti dé.
Èmi ò yọ kí ló
Orí ààrẹ alájẹ ní sùúrù náà.
Ẹ̀mí lójú kọ́ lọ́n lọ́ra ẹ̀ mọ́ ni.
Yéè.
Bẹ̀mí ẹ bá wà kí lọ́lọ́hún ò lè ṣe.
Yéèpà.
Ẹ̀mí lójú kọ́ lọ́n lọ́ra ẹ̀ mọ́ ni. Bẹ̀mí bá ṣì wà kí lọ́lọ́hún ò lè ṣe. Ẹni táyé rò pé láyé ìgbé ò lè lówó.
Wàláì.
Ẹ̀mí bá wà kí lọ́lọ́hún ò lè ṣe.
Ọlọ́run ọba.
Ẹ̀mí lójú kọ́ lọ́n lọ́ra ẹ̀ mọ́ ni. Bẹ̀mí bá wà kí lọ́lọ́hún ò lè ṣe.
Sẹ́ẹ̀rì ọmọ yìí ti dé.
Olùlànà ló bá ń ṣe ẹ̀ bá ń dúpẹ́.
Wàláì, olùlànà ni o. Hey.
Ntáyé rò pé inú ayé mi kò lè ṣe. Olùlànà ló bá ń ṣe bá ń dúpẹ́.
Wàláì, ọpẹ́ gidi.
Ntáyé rò pé inú ayé mi kò lè ṣe.
Hey.
Èmi gan ò lérò pé ó tún lè ṣe bá ń dúpẹ́.
Wàláyì.
Ntáyé rò pé inú ayé mi kò lè ṣe.
Alihamudulilayi.
Olùlànà ló bá ń ṣe bá ń dúpẹ́.
Hey.
Ntáyé rò pé inú ayé mi
Mo jẹ́rìí, ẹ pé wọn, ẹ pé wọn. Mo
Mo tún sọ retí nù pé ó tún lè ṣe bá ń dúpẹ́.
Àbí.
Ntáyé rò pé inú ayé mi kò lè ṣe.
Hey.
Èdùmàrè ló bá ń ṣe bá ń dúpẹ́. Ntáyé rò pé inú ayé mi kò lè ṣe. Mi ò ní nǹkan, ìwọ ṣá ló ní nǹkan.
Wàláyì.
Mi ò jẹ́ nǹkan, ìwọ ṣá ló jẹ́ nǹkan.
Hey.
Mi ò mọ̀ tupẹ̀, ìwọ ṣá lámì nímọ̀lá.
Wá tán.
Mi ò lè dá nádà lẹ́yìn Ọlọ́run àlè wí lè ṣe.
Kábíyèsí ọba.
Ọlọ́run ọba o. Hey. Mo gbé, mo gbé, mo gbé, mo kú, mo dáràn ṣẹ́ rí.
Ọba tí ń darí ayé ẹ̀dá o.
Alájì, ó yá, ẹ
Mo dúpẹ́ bàtà ọ̀rọ̀ ti jákùn. Ọba dániwáyé ti sòrò dọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo òkùnkùn ayé mi pátá ló ti di mọ́lẹ̀ tán. Ẹ̀kún àtòṣe wọ́n ti wá ṣe wọ̀ síbi kan.
Ní Washington.
Ọ̀tá lè ní má dẹ̀yìn, wọ́n ti wá padà bógun lọ.
Ẹ ó máa dúró ẹ.
Wọ́n ní kó rotate your
Ẹ mo fẹ́ ṣe bẹ́ẹ̀ ni. Ó yá.
Mo lọ́lọ́run má wo mí nìran, mo ní má pẹ́nu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi.
Má wò mí
Amẹ́ríkà la wà.
Bàbá má ṣe dákẹ́. Mo ní má má pẹ́nu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi. Bàbá má ṣe dákẹ́. Mo ní gbogbo ẹni tó ń ṣẹ́bi lé mi, ìwọ mọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹni tó ń wá ṣubú mi, ìwọ rí wọn. Ẹni tí ó fẹ́ rí fún mi, Olúwa dákun fi wọ́n rí.
Hey!
Ẹni tó ń gégùn fún mi, Olúwa kí ire jìnnà sí.
Wàláyì, bóyá máa rí nìyẹn.
Ṣèyí fún mi Ọlọ́run mi.
Ṣèyí fún mi.
Ṣèyí fún mi Ọlọ́run àwọn lọ́hùn.
Hey!
Káyé lè mọ̀ pé ṣẹ́wọ́ ẹ̀ máa ṣá ni mí. Àwọn tó tara mi ṣoore fún dẹ́lẹ́gàn mi. Wọ́n sọ̀rọ̀ bàjẹ́ ńgbà tó yẹ òkan dúpẹ́.
Ọlọ́run ọba. Kábíyèsí.
Bàbá lókè ìdámiláre ò bó ṣe tọ́.
Àtèmi náà o.
Ayé olubi dákunjó kòrò ju wọn lọ.
Ó yá, ààrẹ Almaroof, ó ní kí bọ́dẹ̀ ni kì mí jẹ́ kó gbọ́ Ọ̀yọ́ Aláàfin. Ah, yọ àná mi ní. Ó yọ Òṣùpá, irọ́ irọ́.
Almaroof lọ bá ń jó wa látọ̀dà mi. Ṣẹ̀kẹ̀rẹ̀ ní ọmọdé Yẹmí Làmídì ṣẹ̀kẹ̀rẹ̀. Èèyàn má jà sọ́lá o, táwọn ayé ti mọ̀ sígbó.
Kò yé mi.
Àgbàdá ńlá tó ń.
Ó yá, ó yá, ó yá. Ah, Òṣùpá, ó yá, ó yá, ó yá, jọ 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 wọ́n gbádùn ẹ̀.
Àgbàdá ńlá tó yọ gúgúrú wàhálà.
Ọlọ́run ọgbà.
Kóra wọn kò táwọn ìmájà tó ń sinwó lé àná.
Kò yé mi o.
Orí kú ṣàyà díndín ọkùnrin ogun. Wọ́n níyàwó kúkúrú wúlò jọ́jọ́.
Kò sólù ẹ̀. Hey!
Ọmọ burúkú wúlò fún àjọ tí ìjọ̀gbọ́n bá dé.
Hey, ó yá, ẹ máa wo ààrẹ Almaroof ṣe, ó yá, máa kọrin lọ Òṣùpá. Ó máa àti kọrin nìyẹn, àti bẹ̀rẹ̀, àti bẹ̀rẹ̀. Alájà àwọn máa dé. Ah, ẹ wo Òṣùpá ní sálọ o. Àwọn fáǹsì ẹ má ṣe wọ́n ṣe ń ya padé ni o. Wọ́n ti wọ 200 o. Wọ́n ti wọ 200. A máa kọrin gbowó yẹn ti ṣọ́ọ̀jù. Wọ́n ti wọ 200. Alájì, ẹ máa Àwọn ti wọ 200 o.
200. Nísinsìnyí.
Ah, kí lẹ̀ ń sọ yìí?
Ó dà.
Ẹ jẹ́ ká ṣe rí.
Ààrẹ, bó bá ti wù kí ṣòro ẹ̀dá ò ṣàìdán bí Sáìdì kò lè tó. Bó bá ti wù kí ṣòro ẹ̀dá Sáìdì láàyè.
A máa gbé, a máa gbé,
Alẹ́ Mọ̀rúfù kò lè tó àpáta. Bàpáta wá ṣe lè tó. Irin sán àpáta. Bírin kan wá ṣe lè tó. Iná tó bá kẹ̀ á yọ, bó ti wù kí iná fẹ̀jú tó. Omi ló kúkú máa pa.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rágbára omi? Òun ló kúkú máa gbẹ́. Ṣé wá rí òrùn gangan, agbára Ọlọ́run ló ka. Ṣé ẹ̀rọ Ọlọ́run ọba? Agbára àdúrà ló ka. Ẹni wo ohunkóhun tí ò rí o tẹra mọ́ àdúrà ṣó ń gbọ́. Ẹni wo owó wọ́n mọ́ tí ò rí tẹra mọ́ àdúrà dáadáa.
Yéèkà yéè.
Dáadáa.
Mo kọrin bilẹ̀kùn ti pa abilẹ̀kùn sí. Bilẹ̀kùn bá fọdún ohun ẹgbẹ̀rún tí.
Yépa.
Kò ná lọ́wọ́n bá ní wàhálà kan jàṣẹ lọ.
Ọlọ́run ọba.
Ọba onímájẹ̀mú ni kì í ṣe.
Wàláyé.
Ọba onímájẹ̀mú ni kì í ṣe.
Ohun yẹn nìyẹn.
Olùlànà ọba àdéhùn kì í dójú tẹni tó gbàgbọ́ nù ẹ̀.
Mo jẹ́rìí ẹ. Jẹ́rìí ní Washington.
Wọ́n ti láwa yìí o.
Alau Latif Travel.
Ó yá o, àìwá o.
Ẹ̀gbọ́n Wálé Bansa.
Yes o.
Ẹ̀gbọ́n Ààrẹ Almaruf.
Yes o.
Ẹ̀gbọ́n Nurudeen Banjo.
Banjo, bẹ́ẹ̀ ni o.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ Ààrẹ Almaruf ọkọ̀ Àjọkẹ́ Àdè.
King of boys. Yes o.
Àjọkẹ́ náà wà ó máa gbóúnjẹ. Ó yá.
King of boys o.
Ó ti ro iyán fún ẹ. Ẹ dúró jẹ́ ẹ jẹ́ ń gbé iyán tó ó ti. Àìfọ́ ló ṣe ó ti sẹ̀fọ́ fún àkòrí ìṣèkẹ̀. Ẹni sùúrù.
Jẹ́ kó mọ̀lẹ́ kó tán láti ọ̀sán dalẹ̀. Èèyàn mẹ́wàá mẹ́kìlá wà ní mẹ́kìlá mi sílẹ̀ o.
Ẹ má bínú o.
Mẹ́kìlá kéré tọ́jú orí ẹ̀ bá kéré. Owó ló jẹ́ méjì dábọ̀ kéré ẹjẹ́ gbà fún. Èèyàn yẹn ti.
Ẹ má bínú o, ẹ má bínú o, ọba onílágbà lálejò a máa ṣe wọlé ni. Ẹ ṣe rí Òṣùpá ni ó wà ní town ní Washington. Ìwọ tó o bá fẹ́ ṣe, ìwọ tó o bá ti gbé dání bó wa owó làwọn kò wá ṣeré ń bí o. Owó, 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 mo ti gbé kúrò, owó làwa gbà o, kò wá ṣeré lamẹ́ríkà o. Eléyìí ìdọ́ǹtè sẹ́yìn náà ti rí, ẹ ti rí pé ààrẹ àwọ̀ olúfimọ́ àti 1,300 báyìí. Sáwọn èèyàn ti sùn Nàìjíríà ni. Ẹ ṣí akíní ìdánù oṣù Washington lọmọ wà. Ẹ ààrẹ Almaruf, ẹ̀gbọ́n Wálé Bansa, ẹ̀gbọ́n Wálé, ẹ̀gbọ́n ẹbọra láàánú.
Washington mo wà, Maryland.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n Wálé Bansa, Wálé náà nìyẹn.
Èwo lójúgbọ̀n?
Tuale òsíwèrè ṣe ti rí àti wà ń bẹ̀ so gbogbo bó bá yẹ jẹ́ bó bá ṣe ń lọ.
Ẹnu ọ̀gẹ̀dì.
Ah, ṣé mi ní dakínní inú báyìí? Irọ́ kò ní mi ìfẹ́ kó tiẹ̀ lọ ṣẹ́ṣẹ́ gbẹ ni sórí ọwọ́ kan ni mo fi mú, ọwọ́ kan ni mo fi mú, ọwọ́ kan ni mo fi mú kinní yẹn. Ẹ á ti sọ̀rọ̀, á ti sọ̀rọ̀.
Bọ́ọ̀nì bàbá mi. Pẹ̀lú díẹ̀ wọ́n
Ẹ ti rí àná akólú fi mọ́ rí o. Ẹ ó dàbí ó ga lọ́dà. Báwo ni ṣé ń kọ́?
Ẹ àwọn èyí ló ń pè mí, wọ́n ní bùdá tí ń ṣeré ìpín bùdá tí.
Àìrọ́ àti ìṣeré akọ̀rọ̀.
450 ẹ ṣáà mọ àìrà sí.
Akọ̀ ń já wáyà lọ́wọ́ ni.
Ó tó Annapolis Road.
Ní màá fẹ́ kó bẹ́ẹ̀ yí dànù.
Ẹ jẹ́ ó dọ̀nà ó dọ̀.
Ẹ ti rí.
Wálé.
Ẹ̀bùn àjọ mọ̀.
Ọmọ dáàtú ẹ ọ̀n dáàtú ẹ number one ògógó DMV Kesari one ògógógó DMV ẹ ṣáà rí kan rọ́gẹ̀dì wà bẹ̀. Àwọn adé bá ń sà pẹ̀lú rọ́gẹ̀dì, ẹ ṣáà rí Faith Entertainment, ẹ ṣáà rí Oṣàbẹ́jì.
Ẹ máa jó gan.
Ifáńkàlélúyà.
Ọba orin ti wọlé.
Sáré wá ògo.
Ẹ máa jó gan.
Sáré wá wò tọ́nà ògo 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 olúwa ni ó tọ̀ débi pé já ìtọ̀nà tó tọ̀ lọ́gọ̀ wa lẹ̀ tó kó bẹ̀ pé máa jẹ́ nìyẹn.
Ta ló máa lóun ọmọ ogo Òṣùpá?
Wọ́n máa jó gan.
Ẹ má bínú o, ẹ̀yin tèmi máa tẹ bọ́ọ̀sì ṣẹ gbọ́ àti wá kí bàbá ilé bàbá ń dágbé la wà, ìyá ń yọ wá. Yé. So àájì mi máa bọ̀ eléyìí eléyìí èèyàn ẹ ti kó ti kì èèyàn má jà.
Àwọn ènìyàn o.
Ó nìyẹn.
À ń gbádùn bí o.
Ẹ wá, ẹ má yọ mi sẹ́kìn.
Ẹ̀gbọ́n ní kò má yọ
Ayọ̀ yìí sẹ́tì big brother wa rè, big brother wa.
Ẹ̀rí wọ́n yìí dàbí àwọn kékeré ní King of Boys.
Ó dẹ̀ ti dàgbà, ó kàn ní bẹ́ẹ̀ ni wà
King of boys náà ni.
Àwọn arísà kóló.
King of boys, King of boys gómìnà náà ni o.
King of boys gbogbo Maryland.
Wọ́n náà wà lẹ́gbọ́n wọn.
Àbí o.
Ọdẹ yalé.
Ọdẹ alẹ́ wọn Aláwọ̀ Latif wọn náà ni.
Àbúrò ìdí bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́. Aláwọ̀ Latif travel ṣẹ́ tiri pẹ̀lú ààrẹ Almaroof.
Yes o.
Pẹ̀lú brọ́dà mi.
Kábíyèsí ọba Nurudeen Banjo, ọba Nurudeen, ọba Ṣàgámù.
Àwa pàdé.
Rẹ́mọ láìpẹ́.
Àwa pàdé ọba orin ní Washington.
A máa ṣe ìwúyè.
Ẹ àwa kí ọba orin.
Bẹ́ẹ̀ni o.
Ah, ó dùn mí, ó yẹ kí ok mọ nǹkan tí máa ṣe àmà tó tẹ kí ní ipa, ẹ má bínú o.
A tún bá padà wá.
Ah, màá tún padà wá bọ̀. Ẹ bá mi ṣe ìdẹnu, ẹ jẹ́ kó yé wọn pé òòṣà ti wà ń lé, òòṣà ọ̀rẹ́ òòṣà. Ẹ ṣáà mọ̀, ẹ jẹ́ kó mọ̀ pé ó ti wà ń lé.
Owó baba Dami.
Owó baba Dami, ẹ ó ti yé yín. So àìrọ ẹ Ìgbòho nìyẹn, olówó baba Dami. So kò sí wàhálà, bóyá jẹ́ ni. Ẹ ṣé gan, màá tún padà wá.